Dàbí ẹni wípé wọ́n ti fẹ́ máa kọ́ àwọn ọkùnrin lọ́gbọ́n báyìí o, wípé tí ẹ bá ti gbójú kúrò níbi pé anything skirt ẹ fẹ́ máa rí ẹ, àwa náà ṣe kí ni ó ní nǹkan tá a máa ṣe fún yín. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Kí ni mo ní ká jọ gbé yẹ̀wò léni? Òrìṣà Ajé ni. Ǹjẹ́ ẹ̀yin tí ẹ ti Òrìṣà Ajé? Tí ẹ bá ti wò Òrìṣà Ajé, ẹ tara ṣàṣà lọ sórí Àpáta TV Plus, níbẹ̀ lẹ ti máa rí Òrìṣà Ajé wò lóní kíkún. Ẹ̀yin tèmi, kí ló wà ní Òrìṣà Ajé? Ǹjẹ́ Òrìṣà Ajé tiẹ̀ ní apá kejì? Ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá ó ní apá kejì àbí kò ní apá kejì. Ẹ̀yin Tọpẹ́yẹmí, kílẹ̀ kan tẹ̀yìn rí kọ́ nínú Òrìṣà Ajé? Ṣe rí àwọn ọkùnrin olójú kò mú lọ, àwọn eléyìí kò tiẹ̀ tí wọ́n ń ṣe ọkùnrin olójú kò mú lọ. Ẹ̀yin ọ̀rẹ́ àtọ̀rẹ́, ìwọ ẹ̀yin ẹ máa gbé obìnrin kan, ẹ dẹ̀ máa bá obìnrin kan sùn. Ṣé obìnrin ti tán ni? Kò ń ṣe pé ìfẹ́ obìnrin yẹn ni ẹ fi ń bá sùn. Kì í ṣe wípé obìnrin yẹn mọ̀ wípé ẹ̀yin méjì lẹ fẹ́ bá òun sùn, ẹ wá bá wọn sùn tán, ẹ máa wọ́n á kú mọ́ yín lábẹ́, ẹ máa jù wọ́n nù kiri. Ṣe rí wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa ń sọ wípé ilé ayé ni ẹ̀san wà, ẹ̀dá máa kẹ́san ìwà tó wù kó tó lọ. Bẹ́ẹ̀ ni, tí ò bá wá ní kíákíá pé nígbà èwe ló ti hùwà yẹn, tí ò bá ṣẹlẹ̀ wípé kó rí ẹ̀san nígbà èwe yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé ìgbà ọ̀sán ló máa rí ẹ, ló máa kẹ́san. Ìgbà mìíràn dẹ̀ rèé, á máa wá nígbà alẹ́ kí ẹ̀dá máa kẹ́san. Kò wá sí bó ṣe lè ṣe nílé ayé. Ẹ ó lè wá rí escape ní ayé tó wá yìí, ayé mi ọ́ ní àtúnwá láyé ẹ̀san, wàá ṣe kí ni, wàá kẹ́san ẹ̀ dandan ni. Ẹ̀yin Tọpẹ́yẹmí, nǹkan tí èmi rí nípa eré àgbéléwò yìí nìyẹn. Ṣe rí ojú kòkòrò, ojú kòkòrò wà fún bọ̀bọ́ yẹn àti ìkejì ẹ̀. Yàtọ̀ sí Habib Alagbe, ẹ máa rí i pé Habib Alagbe òun escape torí pé òun ò hùwà burúkú. Oyè yín Jíire àti Idris Gbàdàmọ́sí, àwọn méjèèjì yẹn ni ìwà òṣì yẹn ó wà lọ́wọ́ wọn. Ẹ rí wípé wọ́n kẹ́san ìwà wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n kẹ́san ìwà wọn torí pé ó lójú kòkòrò, ojú kòkòrò tó níyẹn ó túbọ̀ fa nǹkan tí wọ́n fi kó sí kinní yẹn. Nígbà tí wọ́n gbọ́ 200 million, wọ́n pa, ah, wọ́n lójú kòkòrò obìnrin, wọ́n lójú kòkòrò, wọ́n lójú kòkòrò gbogbo nǹkan. Ẹ wo ìwà tí ò dá ní. Ẹ̀yin tèmi, mi ò ní àní rí jù bẹ́ẹ̀ lọ. Kí lẹ́yìn lérò nípa eré àgbéléwò yìí? Ǹjẹ́ eré àgbéléwò yìí ní apá kejì? Kò ní apá kejì. Ẹ rí wípé wọ́n ti parí ẹ̀ síbẹ̀. Habib Alagbe ti rí bí ṣe kíni, ó ti escape ní tiẹ̀, wọ́n ti fi òun lẹ́kọ̀ọ́ máa lọ. Wọ́n mọ̀ọ́mọ̀ tàn wọ́n wá sínú igbó láti ṣe kíni, láti kẹ́san ìwà wèrè wọn tí wọ́n wù. Ẹ̀ wọ́n kẹ́san wọn kí wọ́n tó lọ, kí wọ́n tó ṣe kíni, kí wọ́n tó pa yín. Ẹ̀yin tèmi, ẹ̀ kí lẹ́yìn lérò wípé ó yẹ kí ìyà ìjìyà wọn kó jẹ́? Ṣé ìjìyà tí wọ́n fún wọn yẹn ṣó tó ṣá? Kò lọ́dọ̀ tèmi kò tó, torí ó yẹ kó fojú wọn ráre ráre dáadáa kó tó di pé wọ́n máa kú. Ẹ̀ bóyá nítorí wípé Habib Alagbe tó wà pẹ̀lú wọn, torí yẹn ẹ̀ kò ṣẹ́ ń tiẹ̀, bóyá nítorí ẹ̀ ni. So èmi lérò pé yẹ kán jẹ́ kán suffer dáadáa kó tó ṣe kíni, kí wọ́n tó kú. Bóyá Habib Alagbe ló wá padà sọ ìtàn yìí, àmọ́ bóyá rúri sọ ni, bóyá ó ṣẹlẹ̀ gangan ilé ayé ni. Ẹ̀yin tèmi, ẹ̀ àní rí jù báyìí lọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé a kì í máa ń pé gbọ́n, a kì í máa ń pé gọ̀, a máa ń pé gbọ́n ni. Ẹ má bínú. Ẹ jẹ́ ká mú nǹkan tí ẹ̀yin rò ní abala ìrántí. Ǹjẹ́ eré àgbéléwò yìí wá ní apá kejì? Rárá, kò ní apá kejì, wọ́n ti parí ẹ̀ sí ibẹ̀ yẹn. Ẹ mo ti sọ yẹn náà lẹ́ẹ̀kan náà. Ẹ má bínú ẹ̀yin tèmi pé mò ń repeat ọ̀rọ̀, àfi sùúrù, nǹkan tó gbé wá fún mi nìyẹn. Màmá sọ wípé tó bá gùn jù báyìí lọ kò ní make sense. Ẹ rí i pé kò fẹ́ máa make sense mọ́. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tèmi, ibi tẹ̀sí rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó, ire báyìí lójú màmá rí. Ẹ má ṣe rere, èmi náà má ṣe rere. Gbogbo abáyìí làjọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, màá tún máa rí inú fọ́ọ̀rùn tó ń bọ̀. Ó dàbọ̀.